TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àdúrà bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí a rí gbà láti wà láàrin àwọn alààyè ènìyàn lówùúrọ̀ òní. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ̀jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ̀jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ ti mọ bá a ti máa ń ṣe é wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lóní sàn-án. Òkèlè àkọ́bù mi láàárọ̀ òní tó jẹ́ kókó àkọ́kọ́ tí mo ní kí n mú wá sí etí ìgbọ̀nyín, òun ni bí Oshiomhole ṣe dá sí ọ̀rọ̀ tó wáyé láàrin ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump àti ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, aṣòfin Olúrẹ̀mí Tinubu. Kí ni Oshiomhole sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀. Obiageli Ezekwesili ó mà ti sàn kankan nípa ti ìgbésẹ̀ tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ń gbé lórí àtúnṣe kan nípa ti ìlànà ètò ìdìbò. Ó sọ nǹkan kan fún wọn o, ọ̀rọ̀ ńlá ló fi ránṣẹ́ o, lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀síwájú sí ìṣẹ̀lẹ̀ tó ń wáyé ní ìpínlẹ̀ Kwara. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú ADC wọ́n ti fi ọ̀rọ̀ léde o lórí ìṣẹ̀lẹ̀ náà ní pé àṣé bẹ́ẹ̀ ṣe tó rèé nípa ti ètò ààbò? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ̀yin tí ẹ jẹ́ awakọ̀ ojú pópó ní ìpínlẹ̀ Èkó, ìjọba ìpínlẹ̀ Èkó mà ti ṣe bẹ́bẹ́ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nípa ti àwọn nǹkan kan. Àǹfààní ni o fún àwọn ọlọ́kọ̀ àti àwọn èèyàn tí wọ́n ṣe àmúlò ojú pópó. Gbogbo ẹ̀lẹ́ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Gómìnà Uba ó ti lọ jábọ̀ bí nǹkan ṣe dé dúró fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn ènìyàn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kaduna, bí wọ́n ṣe fẹ́ dóòlà ẹ̀mí wọn àbí wọ́n ti dóòlà ẹ̀mí wọn ní. Gbogbo ẹ̀lẹ́ láǹfààní láti gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ sí ní àná òde yìí. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀. Àṣírí wọn ti tó wọn ní àwọn èèyàn tó lọ kọlù wọ́n ní ìpínlẹ̀ Kwara. Àwọn wo ni? Àwọn èèyàn kan ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ló ṣiṣẹ́ láabi yìí ó. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè, wọ́n ti tọwọ́ bọ̀ ó ìwé àdéhùn kan nípa ti àwọn nǹkan tó dàbí ohun àǹfààní fún wa nílẹ̀ kóòtù òjíire. Wọ́n ti ti ọwọ́ bọ̀ ó. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Àwọn àgbààgbà ẹgbẹ́ Yorùbá kan nílẹ̀ kóòtù òjíire, wọ́n sàn kankan o nípa ti ìdìtẹ̀gbàjọba tó wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti pa kinní kan tì kó sì mú kinní kan lọ́kùnkúndùn. Kí làwọn nǹkan wọ̀nyí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti dájọ́ ikú fún wọn o nílẹ̀ Yorùbá ni o. Ìpínlẹ̀ kan tí ó fìdí kalẹ̀ sí ilẹ̀ Yorùbá ni wọ́n ti dájọ́ ikú fún àwọn mẹ́ta. Kí ni wọ́n ṣe tí wọ́n fi yẹ lẹ́ni tí wọ́n dájọ́ ikú fún? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ kí n máa fìyẹn ṣe lọ sí òkè lọ́wọ́n. Tí n bá lọ, tí n bá dé, Ẹ ti gbọ́ kókó orí ìròyìn yẹn, a máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá máa yànnà ẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbàbọ̀. Ẹ jẹ́ ká máa fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí Adams Oshiomhole tó fi dá sí ọ̀rọ̀ kan tó wáyé láàrin ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà àti ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu. Aṣòfin Adams Oshiomhole òun ló ti ṣe àpèjúwe ọ̀rọ̀ tí Donald Trump sọ nípa ti ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó mọ́gbọ́n dání, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó jẹ́ èyí tó jẹ́ ojúlówó. Bẹ́ẹ̀ ó jẹ́ ọ̀rọ̀ kan tó ti mú ìwúrí wá fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Donald Trump, ẹni tó sọ̀rọ̀ kan nípa ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà níbi ayẹyẹ ìpàdé àdúrà gbogbogbò oúnjẹ àárọ̀ kan èyí tí ó wáyé ní Washington DC ní ọjọ́ Ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí. Ààrẹ Donald Trump ó sọ ọ́ di mímọ̀ pé a fẹ́ dúpẹ́ fún wípé ẹ ṣe ẹ̀rí ìpàdé yìí. Gẹ́gẹ́ bó ṣe mẹ́nuba ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, ó sọ ọ́ di mímọ̀ pé òun náà jẹ́ ọ̀kan gbòógì olórí àwọn ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé inú àwọn dùn, ayọ̀ wọn kún wípé àwọn ní ìyàwó ààrẹ níbi ìpàdé náà ní ọjọ́ tí à ń wí yìí. Wọ́n dúpẹ́ lọ́wọ́ ààrẹ púpọ̀ púpọ̀. Ọ̀rọ̀ yìí ni Donald Trump sọ níbi ayẹyẹ ìpàdé àdúrà náà nígbà tí ẹni tí ń ṣe Adams Oshiomhole yóò sọ di mímọ̀ ní àná nígbà tó ṣe àbẹ̀wò sí ilé agbára ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀rọ̀ ìta gbangba èyí tí Trump ń sọ nípa ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí, ó jẹ́ ọ̀rọ̀ kan tó lágbára púpọ̀ púpọ̀ tó sì jẹ́ ohun ìwúrí fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Adams Oshiomhole, ẹni tí ó sọ eléyìí lẹ́yìn ìpàdé rẹ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu nílé agbára ní àná, gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe irú ọ̀rọ̀ yẹn wípé Donald Trump òun náà mọ pàtàkì àwọn obìnrin nínú ìṣèjọba rẹ̀, ó mọ pàtàkì ìṣọ̀kan tá a bá sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Bákan náà ló wá sọ dímọ̀ pé kò ní fi ṣe wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó jẹ́ mùsùlùmí, ìyàwó rẹ̀ wá jẹ́ Kìrìsìtẹ́nì. Ó ní eléyìí gangan ló túmọ̀ sí wípé ìṣọ̀kan ó wà láàrin àwọn ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Pẹ̀lú ohun tí Donald Trump tó wá sọ yìí ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ gangan wípé ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pásítọ̀ tó tún jẹ́ Kìrìsìtẹ́nì, ó ń ṣe dáadáa nípa ti ìlànà Quran àti ìlànà ti Bíbélì ní orílẹ̀-èdè Nàìjíríà. Oshiomhole ló sọ gbogbo eléyìí o. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn PM News, ìròyìn Vanguard, wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì tí a bá ń sọ̀rọ̀ nípa ilé ìfowópamọ́ àgbáyé. Ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ilé ìfowópamọ́ àgbáyé, Obiageli Ezekwesili. Òun ni ó ti sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ìkìlọ̀ ó fi ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìgbésẹ̀ tí wọ́n ń gbé nípa ti àtúnṣe ìlànà ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà.
Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn gẹ́gẹ́ bí àlejò lórí ètò kan ní àná. Níbẹ̀ ni Ezekiel ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ohun tí ẹ̀ ń gbé yẹ̀wò nínú ìlànà ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀ ń sọ wípé section 60 kìíní kan kìíní kan láti ọdún 2022 tí ẹ ti ń gbé eléyìí bọ̀ wá sí àsìkò yìí, ó ní gbogbo eléyìí ni ó yẹ kí wọ́n ti kíni ní wọ́n kọ́ ti dí tipẹ́tipẹ́. Gẹ́gẹ́ bó ti wá sọ dímọ̀ pé eléyìí á tún jẹ́ kí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n kùnà nípa ti àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ṣe ìlérí pé a ṣe rí èsì ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, ẹ ríran wò bí a ṣe fẹ́ máa gbé yẹ̀wò gẹ́gẹ́ bí a ṣe máa fi hàn yín nígbà tí ó bá ṣe ń lọ. Ṣùgbọ́n pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ń gbé yìí, ó ṣeé ṣe kó kùnà o tí ó bá fi máa di ọdún 2027, gẹ́gẹ́ bí Obiageli Ezekwesili ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe yìí, ó dàbí wípé wọ́n ń fi iná ṣeré ni. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń béèrè fún àwọn nǹkan wọ̀nyí. Tí wọ́n bá sọ wípé àwọn kọ̀ láti ṣe ìtẹ́wọ́gbà gbogbo àwọn nǹkan wọ̀nyí, á dàbí wípé wọ́n ti ń rólé apá kan dápá kan sí ní ẹ o. Á tún dàbí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn kò lẹ́nu ní orílẹ̀-èdè wọn mọ́, kò sí kíní fún wọn, kò sómìnira fún wọn. Ó wá rọ̀ wọ́n wípé ó yá o, ẹ tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, gbogbo ìpàdé, gbogbo ìsinmi tẹ́ ẹ fẹ́ lọ yẹn, ẹ wọ́gi dínà rẹ̀, kẹ́ tètè gbájúmọ́ nǹkan tó wà wájú yín o nípa ti ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2027 tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má lọ finá ṣeré o, ẹ kùnà láti ṣe ohun tó yẹ kẹ́ ṣe. Tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń finá ṣeré ni wọ́n fi ránṣẹ́ sí wọn nípa ti ìlànà tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin gbà ṣe àgbéyẹ̀wò àtúnṣe ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ ò ti rí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú o, ẹ wá sí ibi tí ọ̀rọ̀ ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti fi ọ̀rọ̀ kan léde o. Wọ́n kọ́kọ́ bu ẹnu àtẹ́ lu ìwà ìkọlù ìṣekúpani èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Kwara, ní Kaiama, ní ìjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ṣe àpèjúwe ìkọlù náà gẹ́gẹ́ bí èyí tí kò dáa púpọ̀ púpọ̀ rárá. Ó tún fi hàn wípé ètò ààbò ó ti fìdí rẹmi lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n sì pàgì ìkìlọ̀ wípé ẹ wò ó, nǹkan gbọ́dọ̀ máa bá báyìí lọ, torí tó bá ń bá báyìí lọ, ó léwu púpọ̀ púpọ̀ o fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí ìwà àwọn agbésùmọ̀mí yìí ló ti fẹ́ máa fẹjú kẹ̀kẹ́ tó dàbí wípé ìjọba ò kápá wọn mọ́ o. Nínú àtẹ̀jáde èyí tí akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ òṣèlú ADC Malam Bọ́lájí Abdullahi èyí tí ó fi léde ló fi ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ló fi ń bi wọ́n ní àwọn ìbéèrè ńláńlá nígbà tí wọ́n sọ di mímọ̀ wípé àwọn tí ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ ètò ààbò. Ó wà ní ẹ wò ó, gbogbo ìlérí tẹ́ ṣe yìí níbo ló wà nípa ẹ fẹ́ gba àwọn ọ̀pọ̀ àwọn ẹgbẹ̀rún ọlọ́pàá sẹ́nu iṣẹ́. Ó wá pe àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá ṣe àlàyé gẹ́lẹ́ bí nǹkan ṣe dé dúró lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n bu ẹnu àtẹ́ lu bí gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe wáyé ní ìlú Kaiama ní ìpínlẹ̀ Kwara, látàrí bí àwọn èèyàn kan ṣe dé lójijì tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn ènìyàn, àwọn tí ó wà nílé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n dáná sun wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àlàyé ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ ni wọ́n mẹ́nu bà ó. Àwa sọ dímọ̀ sí iwájú nípa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fẹ́ mọ̀ bí nǹkan ṣe dé dúró, gbogbo àwọn ìlérí tẹ́ ṣe nípa ti ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fẹ́ gbà wọ́n wọlé, ẹ fẹ́ kọ́ wọn bá ti ń jagun, ẹ fẹ́ ṣe báyìí, ẹ fẹ́ ṣe ti ọ̀wọ́n, kí ló dé tẹ̀ ṣe ṣe eléyìí mọ́? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí wọn ní ìpínlẹ̀ Kwara, tí ẹ rí wípé ó ti kọjá agbára yín ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ti fi hàn wípé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti kùnà o nípa ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú ADC àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú lọ sí ìpínlẹ̀ Èkó, níbi tí ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde rẹ̀ o Èròǹgbà wọn tí wọ́n ti là kalẹ̀ fún ètò ààbò àti ètò ìlera fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dírẹ́fà tí wọ́n ń ṣiṣẹ́ ní ojú ọ̀nà lójú pópó ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní eléyìí wáyé níbàámu ìgbìyànjú àwọn láti rí i pé ààbò tó dájú ó wà fún ẹ̀mí àti dúkìá. Wọ́n ní irú ètò báyìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ nípa iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ láti rí i pé wọ́n mú ìdàgbàsókè bá gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera àwọn awakọ̀ àti àwọn ènìyàn tí wọ́n wa ọkọ̀ àjàgbé ní ojú pópó ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé irú eléyìí ni ó jẹ́ ohun tí àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe láti ọjọ́ Ajé ọjọ́ 9 wọ ọjọ́bọ̀ Thursday ọjọ́ 12 oṣù kejì ọdún tí a wà yìí. Wọ́n ní oríṣiríṣi àwọn agbègbè ni àwọn yóò ti bẹ̀rẹ̀ àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní ó kéré tán 10,000 àwọn awakọ̀ ni wọn yóò máa jẹ àǹfààní ètò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé ìyànà Ibà, Ọbalẹ́ndé, Lẹ́kì Free Trade Zone àti àwọn agbègbè kan ni wọ́n ti là kalẹ̀ wípé ní báyìí a máa ṣe àyẹ̀wò ọ̀fẹ́ fún wọn nípa ti ojú, nípa ti ètò ìlera wọn àti àwọn nǹkan lóríṣiríṣi, gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe ti là á kalẹ̀ fún àwọn tí ń ṣe àmúlò ojú pópó ní pé gbogbo eléyìí ìjọba fẹ́ fi yé wọn wípé àwọn náà mú ètò ìlera àwọn ọlọ́kọ̀ wọ̀nyí, àwọn awakọ̀ wọn ṣe bẹ́ẹ̀ wọ́n mú lókùnkúndùn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan nínú ìwé ìròyìn Punch láti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni mo balẹ̀ sí báyìí o, níbi tí gómìnà Uba Sani ti ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àná òde yìí, tí wọ́n sì jábọ̀ bí nǹkan ṣe ń lọ nípa ti àwọn ènìyàn kan tí wọ́n lọ jí ní ilé ìjọsìn ní ìpínlẹ̀ Kaduna. Gómìnà Sani ó fi tó ààrẹ Bọ́lá Ahmed Tinubu létí wípé a máa ṣe àṣeyọrí nípa bí a ṣe rí àwọn ẹni wọ̀nyí, bí a ṣe rí wọn gbà padà lọ́wọ́ àwọn ajínigbé. Ẹ má gbàgbé, ní ìjọba ìlú kan tí wọ́n pè ní Kúmíwálí ní ìjọba ìbílẹ̀ Kajuru ni wọ́n ti jí àwọn aráabí yìí gbé lọ́jọ́ 18 oṣù kínní ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí gómìnà Sani ṣe ti wá sọ dímọ̀ pé lásìkò yìí o, gbogbo àwọn aráabí yìí ni wọ́n ti ṣe kí ni, wọ́n ti mórí bọ́ lọ́wọ́ àwọn ajínigbé, a sì ti ṣe kí ni, a sì ti mú ètò ààbò lókùnkúndùn ní ìpínlẹ̀ wa. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ṣẹlẹ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn agbébọn yìí ni wọ́n ṣe ìkọlù sí ilé ìjọsìn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní agbègbè náà, tí wọ́n fi ki àwọn ènìyàn mọ́lẹ̀, tí wọ́n sì kó bí àwọn 100 olùjọsìn. Wọ́n ní eléyìí ni ó wáyé ní ìgbà náà, ṣùgbọ́n lásìkò yìí wọ́n ti rí wọn gbà padà ọ ní gómìnà Uba Sani fi tètè lọ sọ́dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bàbá, bí nǹkan ṣe dé dúró rèé o, bá a ṣe rí wọn gbà rèé o, bá a ṣe ṣe léléyìí tí gbogbo ẹ̀ fi bọ́ sí i. Gẹ́gẹ́ bí gómìnà Uba Sani ṣe ti jábọ̀ gbogbo nǹkan wọ̀nyí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bí wọ́n ṣe rí àwọn ẹni náà gbà padà. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ láti bẹ̀. Ẹ jẹ́ ń lọ sí òkè lọ́hùn-ún nítorí ìròyìn ṣì wà nílẹ̀ o. Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, irú ìwé wo ni wọ́n tọwọ́ bọ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn tó ṣiṣẹ́ láabi ní ìpínlẹ̀ Kwara, wọ́n ní àṣírí wọn ti tú o. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà láàárọ̀ òní. Ẹgbẹ́ Yorùbá tó fi ohùn léde wọ́n ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, irú ohùn wo ni? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ ní àárọ̀ òní. Bákan náà, àwọn ènìyàn tí wọ́n dájọ́ ikú fún ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kí ló ṣe tí wọ́n fi dájọ́ ikú fún wọn? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá dé káwa máa yànnàná ẹ̀ fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá.
Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká máa tẹ̀sí ọwọ́ iwájú níbi tá a roko tì sí fún ti àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lórí ọ̀rọ̀ ìṣekúpani tó wáyé ní ìpínlẹ̀ Kwara náà ní o. Wọ́n ní ẹnìkan tí ó jẹ́ Sadiku ló ti sọ dímọ̀ wípé àwọn ènìyàn kan tí wọ́n fi nǹkan bojú, àwọn gangan ni wọ́n jẹ́ wípé àwọn ni wọ́n ṣe iṣẹ́ láabi yìí ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní lọ́jọ́ Ìṣẹ́gun, bí ẹ bá gbàgbé, láàrin ọ̀sẹ̀ tí a wà yìí ní ìlú Wòrò ní àwọn ènìyàn kan ti ṣe ìkọlù sí wọn ní ìjọba ìbílẹ̀ Kaiama, tí wọ́n sì pa àwọn ènìyàn lọ jàǹtìrẹrẹ. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí ṣe ti wá fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìkọlù yìí ló wáyé látàrí bí àwọn ikọ̀ agbésùmọ̀mí jihadist yìí ṣe fẹ́ fẹ́ ojú sí, bí wọ́n ṣe fẹ́ gbilẹ̀ sí níbo ní orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe kùnà nípa ti ọ̀rọ̀ ètò ààbò pẹ̀lú ìkìlọ̀ tí wọ́n ti fi ránṣẹ́ ṣáájú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Sadiu, tí gbogbo èèyàn mọ̀ sí Sadiku, òun gangan ni ó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí wọ̀nyí tó ti ń domi àlàáfíà ìlú rú ní apá àríwá fún ọjọ́ pípẹ́. Wọ́n ní fún ọ̀pọ̀ ọdún ní Sadiku yìí sì jẹ́ ẹni tí wọn kò tíì rí tí ó sì ń da omi àlàáfíà ìlú rú. Wọ́n fi iṣẹ́ ìwádìí kan léde tí wọ́n fi sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni tí ń ṣe Sadiku yìí, òun gangan ó tún dàbí ẹni tó gba ipò lọ́wọ́ olórí àwọn Boko Haram Abubakar Shekau ní ọdún 2014. Wọ́n ní àtìgbà náà ni òun náà ti di ọ̀gá o, tó sì ń domi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bí ọdún yìí tún ṣe ń lọ báyìí, wọ́n wá sọ dímọ̀ sí iwájú pé ọ̀pọ̀ àwọn nǹkan bí àwọn ọmọ ológun ní àwọn Boko Haram yìí ni wọ́n ti ṣe ìpalára fún, kó tó di wípé Sadiku yìí òun náà ṣe bẹ́ẹ̀ ó wọ àárín àwọn ẹni wọ̀nyí tí ó sì bẹ̀rẹ̀ sí ní ṣe tirẹ̀ ní ìpínlẹ̀ Niger àti ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti ń wáyé ní Sadiku yìí ti ń da àwọn èèyàn láàmú ní agbègbè náà, kó tó di wípé ìkọlù yìí ó wáyé lọ́jọ́ tí a wí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ dímọ̀ pé iṣẹ́ ìwádìí ò tán síbẹ̀ o, ó tún fi hàn pé Sadiku òun gangan ni ó jẹ́ olórí àwọn Boko Haram ní ìpínlẹ̀ Niger tó fi ń ṣiṣẹ́ láabi yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, àwa níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ó ti fi hàn dájúdájú wípé àwọn ti Sadiku tí wọ́n ń da nǹkan bojú, àwọn gangan ni wọ́n ń ṣe kíni, ni wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé kí ìjọba tètè wá nǹkan ṣe sí wọn. Kódà ẹnìkan tí ó jẹ́ ẹni tó mọ̀ nípa ti ètò ààbò ní ìpínlẹ̀ Kwara, Hasan, fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, Sadiku òun ni ó ṣe bẹ́ẹ̀ ló yípo padà o láti inú igbó Kàńjí ní wá sí agbègbè tí wọ́n ti ń ṣiṣẹ́ láabi yìí. Ẹ wò ó, wọ́n ti tú àṣírí o. Wọ́n ní Sadiku àwọn tí ń fi nǹkan bojú, àwọn ni wọ́n ṣiṣẹ́ láabi ní ìpínlẹ̀ Kwara. Ẹ jẹ́ ká lọ sí ibi tí ọ̀rọ̀ yìí ti ń ṣe bí ọ̀rọ̀ tó ti kan àwọn ọmọ Yorùbá. Ní ìwé ìròyìn tí ẹ ti rí ìròyìn tí mo kà tán náà ní ìwé ìròyìn Punch, ṣùgbọ́n ìròyìn eléyìí tí mo fẹ́ kà yìí, kò sí ìwé ìròyìn tí ò gbé, nítorí ó ní ṣe pẹ̀lú Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ẹnìtàn, ẹni tí ń ṣe alága fún Ọ̀jájá Pan Africa Limited, ni wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú àjọ kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń rí sí ìrìn àjò ìgbafẹ́ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ǹbáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ dímọ̀, Nigerian Tourism Development Authority, NTDA, wọ́n ní wọ́n ti jọ tọwọ́ bọ ìwé agbọ́ra wáyé o lórí ìdàgbàsókè tó ní ṣe pẹ̀lú ohun tí wọ́n gbé dání. Wọ́n ní MOU yìí ni wọ́n tọwọ́ bọ̀ ní ìlú Àbújá ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé Ọ̀jájá, ẹni tí tó jẹ́ Ọọ̀ni ti Ilé Ifẹ̀ tí wọ́n tún jẹ́ alága iléeṣẹ́ aládàáni kan, ni wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ wọ̀nyí láti lè bu omi rin ohun tó ní ṣe pẹ̀lú àṣà àti ṣe ilẹ̀ Yorùbá àti láti mú kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó.
Kó gbèrú sí i, kó máa lọ sókè, kó má sì bójú wẹ̀yìn mọ́, àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ohun ìṣẹ̀ǹbáyé àti ìrìn àjò afẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n fi tọwọ́ bọ ìwé àdéhùn náà. Ẹni tí wọ́n ṣe adarí gbogbogbò fún àjọ NTDA, Ọlá Àwákàn, òun náà sọ díẹ̀ ó ní ẹ wò ó, irú nǹkan báyìí ó dára púpọ̀ púpọ̀ fún àwọn ọmọ Yorùbá, nítorí wọn yóò jẹ àǹfààní irú àwọn nǹkan tí wọn kò rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti rí pé ìdàgbàsókè náà ò dé bá ilẹ̀ kóòtù òjìrè. Àwọn ní kì í ṣe àwọn ọmọ Yorùbá náà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà wọn yóò máa jẹ àǹfààní àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ìpè gbogbo ẹ̀ kì í ṣe wípé àwọn dáṣe o, ó lọ ní ìbámu pẹ̀lú èròǹgbà àkànmọ̀nà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí, Ọba Ògúnwùsì wọ́n gbóṣùbà káre o fún ẹni yìí ní pé wọ́n ṣe dáadáa láti rí i pé ọjọ́ òní ó ṣe bẹ́ẹ̀ ó wáyé fún àǹfààní àwọn nìkan kọ́ o, àwọn ọmọ Yorùbá gan wọn yóò jẹ àǹfààní yìí púpọ̀ púpọ̀. Wọ́n ti tọwọ́ bọ̀ o. Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, wọ́n ti tọwọ́ bọ ohun àdéhùn pẹ̀lú àjọ NTDA lórí àwọn kankan nílẹ̀ Yorùbá. Nínú ìwé ìròyìn Punch PM, wọ́n kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ibi tí àwọn ẹgbẹ́ Yorùbá kan, Pan Yorùbá Social Political Group, tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé àwọn fẹ́ rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ ní kíákíá kọjá àtúnṣe tó ń pariwo lórílẹ̀‐èdè Nàìjíríà o, ó sì wá nǹkan ṣe sí ọ̀rọ̀ bí ìdìtẹ̀gbà ìjọba èyí tí ó wáyé nígbà kan kó tó di wípé ọwọ́ pálábá wọn ségi. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n fi eléyìí ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé ẹ wò ó, a kò gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ ká kọ̀ máa wò bẹ́ẹ̀ kí nǹkan dẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí ẹni yìí fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí ìgbìmọ̀ náà, Bùkọ́lá Adéníjì, òun ló sọ ọ́ di mímọ̀ o wípé ìdìtẹ̀gbà ìjọba tó wáyé yẹn ó túmọ̀ sí wípé àwọn èèyàn kan wọn kò nífẹ̀ẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. A sì gbọ́dọ̀ tètè sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìpàkọ́ wípé àtúnṣe tẹ́ ń sọ wípé ẹ fẹ́ ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn nǹkan máa bá yín fọwọ́ sí i, bẹ́ẹ̀ ṣe fẹ́ kúrò ní ipò ni wọ́n ń bá yín lépa lásìkò yìí o. Wọ́n ní bẹ́ẹ̀ náà ní ètò ààbò ó ń fẹjú kẹ̀kẹ́ sí ìṣòro ètò ààbò, ìgbésùmọ̀mí, ìpànìyàn lọ́tùn, pànìyàn lósì. Eléyìí ti fi hàn wípé eléyìí kò jẹ́ wọn fẹ́ ti yín rárá rárá ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tètè gbé àwọn nǹkan bí àtúntò, ẹ tètè gbé tí ó kẹ tètè wá ojútùú sí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ yín ní orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹgbẹ́ yìí ṣe ti fi ránṣẹ́ ní kíákíá sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ nínú ìwé ìròyìn The Nation lẹ́wọ́ ti rí ka lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ jẹ́ ń lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí wọ́n ti dá ẹjọ́ ikú fún wọn ní pé kí wọ́n lọ yẹgi fún wọn títí ẹ̀mí yóò fi bọ́ lára wọn. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Ìwó ni wọ́n ti rán àwọn ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ sí ojú ikú nípa yíyẹgi fún wọn wípé àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n gba ẹ̀mí lẹ́nu arábìnrin kan ẹni ọdún 52 ní Ilé Ogbó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ tí wọ́n sì forúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí léde: Muhyiddin Túnjí, Yusuf Muslim àti Rabiu Fatai. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n rán lọ sí ẹ̀wọ̀n gbére o, kí wọ́n sì yẹgi fún wọn bákan náà látàrí pé wọ́n ṣekú pa ẹni yìí, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe ti sọ dímọ̀ pé ṣe rí gbogbo àwọn ohun tó wà wájú wa yìí bí ẹ̀rí, ó ti fi hàn dájúdájú wípé ẹ̀yin tí ẹ̀ ń fi ènìyàn ṣe tutù ọ̀la, ẹ jẹ̀bi gbogbo ẹ̀sùn yìí, ni wọ́n fi sọ dímọ̀ pé wọ́n rán wọn lọ sí ẹ̀wọ̀n gbére o pẹ̀lú ìdájọ́ ikú ni wọ́n fi ní kí wọ́n lọ yẹgi fún wọn títí ẹ̀mí yóò fi bọ́ lára wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀. Ẹ wo, ẹni bá ṣe ohun tí èèyàn kan ṣe rí, ó di dandan kójú ẹ̀ rí ohun tí èèyàn kan ò rí rí. Ẹ ti rí bá a ṣe mú wá sí ètò ìgbọ́n yín nínú àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Èwo lẹ fẹ́ bá wa dá sí? Bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Oshiomhole tó ń sọ wípé ọ̀rọ̀ tí Donald Trump ń sọ nípa ti ìyàwó ààrẹ, ọ̀rọ̀ tó jẹ́ ohun ìwúrí fún wa ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ó sì jẹ́ ọ̀rọ̀ tó ní ìtumọ̀.
Kí lẹ rí sí ṣe gbà pẹ̀lú ẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Ezekiel, ẹni tó ti ń fi ọ̀rọ̀ kan sọ di mímọ̀ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórí àtúnṣe èyí tí wọ́n ń ṣe nípa ti ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ má finá ṣeré o, gbogbo ọgbọ́n tẹ̀ ń dà yìí, ó dàbí pé ẹ̀ ń finá ṣeré ni o. Ó fi ọ̀rọ̀ ìkìlọ̀ yẹn ránṣẹ́ sí wọn. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ṣé lóòótọ́ ni wípé ẹgbẹ́ òṣèlú ADC wọ́n ti ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ipò ti kùnà ó nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí lẹ rí sí ọ̀rọ̀ táwọn ẹgbẹ́ yìí fi ránṣẹ́? Ẹ̀yin náà fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ti ṣe àgbékalẹ̀ àǹfààní ètò ìlera fún àwọn awakọ̀ ojú pópó ní pé ẹ̀yin náà ẹ wà pẹ̀lú wa ní ìpínlẹ̀ Èkó, ẹ̀yin náà wá jẹ àǹfààní yìí. Wọ́n sì sọ bí gbogbo ẹ̀ ṣe lọ. Báwo lẹ ṣe rí ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó yìí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lórí àwọn tó mórí bọ́ tí wọ́n gbà padà lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Kaduna, gómìnà wọn lọ́hùn-ún, ìyẹn Uba Sani, ó ti lọ jábọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bàbá àti rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà, ètò ààbò dẹ̀ ti ṣe kíni, ó ti múnádóko ní apá ọ̀dọ̀ tiwa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Kí lẹ rí sí yẹn náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Sádíkù, wọ́n ní òun ní ọpọ́n súnkàn báyìí o, tó ń domi àlàáfíà yìí dúró àwọn tí wọ́n ń bójú. Kódà wọ́n ní òun gangan àtàwọn ẹmẹ̀wà rẹ̀ ni wọ́n lọ ṣe ikú pa wọ́n ní ìpínlẹ̀ Kwara. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè, wọ́n ti tọwọ́ bọ ìwé gbígbọ́ ara ẹni yé MOU pẹ̀lú àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìgbafẹ́ àti àwọn nǹkan míì. Wọ́n ní gbogbo eléyìí ó wáyé láti mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan nílẹ̀ Yorùbá àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yàn mọ́ kóòtù òjìrè, kí lẹ rí sí irúfẹ́ ìgbésẹ̀ yìí? Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ẹgbẹ́ Yorùbá kan wọ́n sọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn àtúntò tó ń sọ yìí ò dẹ̀ gbé tì fún ìgbà díẹ̀ náà, àwọn tó fẹ́ gba ìjọba mọ́ ẹ lọ́wọ́, ìyẹn gangan ló yẹ kó gbájúmọ́ báyìí, torí ìwà ìdìtẹ̀gbà ìjọba tí kò sí àṣeyọrí fún nígbà náà, òun ni wọ́n tún gba ọ̀nà mìíràn láti máa wọlé sí ẹ lára. Tètè gbájúmọ́ nǹkan yìí o. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ Pan Yorùbá yìí ṣe ti fi ránṣẹ́, kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tó ti dájọ́ ikú fún àwọn mẹ́ta wípé àwọn ẹni wọ̀nyí wọ́n jẹ̀bi wípé wọ́n lọ pa ènìyàn kan láti fi ṣe ètùtù ọlà. Wọ́n dẹ̀ ti ní pé kó lọ yẹgi fún wọn títí ẹ̀mí yóò fi bọ́ lára wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti gbogbo àwọn ìròyìn tá a ti mú wá sí ti bòyìn láàárọ̀ yìí. Èyíkéyìí tẹ́ bá rí i pé ẹ lè bá wa dá sí, ẹ fi dá sí ní àárọ̀ òní. Ọdún ní mí o, mi kì í ṣe àìmọ̀fólókò Samuel Owóyẹmí. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé à ń bọ̀ ìròyìn eré ìdárayá láti ìkànnì BGI TV. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, ibi tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe ń lọ nípa ti àwọn eléré ìdárayá náà la máa jábọ̀ rẹ̀ fún yín. Ojú ni mí, mi kì í ṣe àìmọ̀fólókò Samuel Owóyẹmí. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ilé ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa tàwọn ìròyìn eré ìdárayá wa. Eléyìí ló kọ́kọ́ ní ṣe pẹ̀lú bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ṣe ìlérí wípé ẹ wò ó, a máa yọ̀ǹda owó yín ní kíákíá. Àwọn owó wo? Àwọn owó tó bá ti ní ṣe pẹ̀lú eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, àní fi falẹ̀ mọ́, ní kíákíá là á máa ṣe kíni, là á máa yọ̀ǹda rẹ̀ fún àwọn tí ọ̀rọ̀ náà kàn láti lè ṣe ohun ìwúrí fún gbogbo ohun tó ní ṣe pẹ̀lú eré ìdárayá ní orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X ní àná òde yìí. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé mo fẹ́ jẹ́ kí àwọn ohun tó ní ṣe pẹ̀lú eré ìdárayá kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa ṣe dáadáa, kí wọ́n máa ní nǹkan kan tí wọ́n yóò máa ṣe àwáwí lé lórí wípé òun ló ń fà á. Nítorí náà ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá sọ di mímọ̀ pé ṣe rí lọ́dún yìí, àní ṣe kíni, àní jẹ́ kí gbogbo ẹ̀ falẹ̀, ní kíákíá la máa yọ̀ǹda Owó yín fún yín gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti kan àwọn tí agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ń ṣe aṣọ́lé wọn, Stanley Nwabali. Ẹ má gbàgbé wípé kò jẹ́ tuntun mọ́ ipò tí kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United ní orílẹ̀-èdè South Africa. Ní báyìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wá ń lọ lọ́tún lọ lósì wípé agbábọ́ọ̀lù aṣọ́lé yìí, ibo ló fẹ́ lọ báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù ló fẹ́ darapọ̀ mọ́? Kódà àwọn èèyàn kan ti ń gbé wípé ó ṣeéṣe kó máa lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun fúnra lára rẹ̀ ló ti fẹnu ara rẹ̀ sọ wípé èmi Stanley Nwabali o, rárá, mi ò tí ì ní ikọ̀ agbábọ́ọ̀lù kan èyí tí mo fẹ́ lọ darapọ̀ mọ́ ní àsìkò yìí. Stanley Nwabali ló ń sọ bí nǹkan ṣe dé dúró wípé a lè sọ o bóyá oṣù tó ń bọ̀ àbí níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, mo sì lè rí ikọ̀ agbábọ́ọ̀lù tí màá lọ darapọ̀ mọ́, ṣùgbọ́n lásìkò yìí kò sí ikọ̀ agbábọ́ọ̀lù kankan fún mi. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa tìyẹn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Diego Simeone, ẹni tó ti ń ṣe àpèjúwe Adémọ́lá Lookman gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó yà lára ọ̀tọ̀ láàrin àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ní ọwọ́ iwájú. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni wọ́n ṣe kíni ni wọ́n ṣe àmúlò Julian Alvarez, Anthony Griezmann ní ọwọ́ iwájú yẹn pẹ̀lú Adémọ́lá Lookman. Gẹ́gẹ́ bí nǹkan ṣe wá dídò yìí, ẹ má gbàgbé pé lọ́jọ́ ọjọ́bọ̀ Thursday tí Adémọ́lá Lookman kọ́kọ́ fi ẹsẹ̀ kan bọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, ó ṣe bẹ́ẹ̀ ó mi àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Diego Simeone, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ló ti wá sọ dímọ̀ pé Adémọ́lá Lookman ó lókun, ó lágbára, ó dẹ̀ mọ bó ṣe máa ń mú àwọn agbábọ́ọ̀lù kúrò lọ́nà tó bá ní í ṣe pẹ̀lú ohun tí ó jẹ́ góòlù. Eléyìí ni ẹni tí ń ṣe Diego Simeone fi ṣe àpèjúwe Adémọ́lá Lookman pé ìrànlọ́wọ́ púpọ̀ ni yóò ṣe fún wa, nítorí kì í ṣe ojú kan ló lè gbà, ó lè gba obi oríṣiríṣi ní ọwọ́ iwájú yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí Diego Simeone ṣe ṣe àpèjúwe ẹni tí ń ṣe ọmọ orílẹ̀ wa Nàìjíríà Adémọ́lá Lookman. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Wilfred Ndidi. Wilfred Ndidi ni wọ́n ti sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti kan àǹfààní láti sọ pé àwọn fẹ́ ra Wilfred Ndidi ní àsìkò kan níyẹn nínú ọdún 2024. Ọ̀rọ̀ náà ló wá padà jẹyọ lásìkò yìí. Fabrizio Romano òun ló sọ dímọ̀ pé gẹ́gẹ́ bí nǹkan ṣe lọ, Wilfred Ndidi nígbà náà àwọn kò lówó rẹ̀ láti rà á nínú ikọ̀ agbábọ́ọ̀lù yẹn ló sì wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Àwọn kábàámọ̀ ní ìsìn pé àwọn ti jẹ́ kí agbábọ́ọ̀lù yìí lọ mọ́ àwọn lọ́wọ́ ní báyìí tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas. Ó wá ń sọ dímọ̀ pé ẹ wò ó, ó ti lọ, ó ti lọ nìyẹn, á lọ gbìyànjú láti ṣèmíì gẹ́gẹ́ bí àwọn ti Manchester United gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ ìyẹn dímọ̀ lórí àǹfààní tí wọ́n fi pàdánù ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn Barcelona, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti ṣe ìpinnu wípé a ti súnmọ́ ìpele àṣekágbá o láti ra Marcus Rashford pátápátá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé nípa àdéhùn àyálò ní agbábọ́ọ̀lù yìí bá wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Àtìgbà náà ló ti ń dàbí ẹ̀dùn, ló ti ń rọ̀ bí òwe, tó fi di wípé ó ti ń wọ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lójú. Níbi tí ọ̀rọ̀ dé dò yìí, Barcelona ti wá sọ dímọ̀ pé ó yá o, owó tí ẹ gbélé lórí àti ṣetán láti san fún yín nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Wọ́n ní kò tán síbẹ̀ o, kódà ikọ̀ agbábọ́ọ̀lù Barca wọ́n ń wo ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, ìyẹn Cristiano Romero, ní pé ó ṣeéṣe káwọn náà gbé wọlé ní sáà tí ń bọ̀ lọ́nà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn yẹn. Ẹ jẹ́ ká fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ nípa ti Mikel Arteta, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Mikel Arteta ló ti sọ ọ́ dímọ̀ pé ẹ wò níbi tí ọ̀rọ̀ dé dò yìí, àwọn agbábọ́ọ̀lù wa tí wọ́n ní ìfarapa wọn kò pọ̀ púpọ̀ púpọ̀, àwọn díẹ̀ náà ni wọ́n ní Bukayo Saka tó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ táwọn gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leeds àti Chelsea, òun náà yóò máa padà bọ̀ lásìkò yìí. Martin Odegaard àti Julian Timber, wọ́n ní àwọn eléyìí náà wọ́n ti láǹfààní láti wà lórí pápá lásìkò yìí, ṣùgbọ́n mo fi yé yín wípé àwọn agbábọ́ọ̀lù yìí láìpẹ́ láì jìnnà wọn yóò máa wà ní ìkàlẹ̀. Ó sọ ilé ìṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sunderland. Ó ní wọ́n ṣeun ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.